Ti sọ fún yín ti pẹ́ pé tẹ́ ẹ bá ti ń gbọ́ restructuring, we want to restructuring, we must restructuring this country. Owó títọ́ lọ́wọ́ wọn ni owó náà wá, olè ni wọ́n. They want the government of the day to recognize them.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mo dé padà. Àní ẹnikẹ́ni, bó jọmọdé ni, bó jẹ́ àgbà, bó jókòó ni, bó jọba ni, bó jẹ́ ìjòyè, bó jẹ́ àjẹ́ ni, bó jẹ́ oṣó ni, kó jẹ́ emèrè, kó jẹ́ adáhunṣe lóní kí ìran Yorùbá má bọ́ kúrò nínú ìgbèkùn, tìrantìran ló máa wọnú ìdè lọ. Wọ́n á kú dànù bí èlùbọ́ ṣe ń kú dànù lójú afẹ́fẹ́ ni. Ẹ káàbọ̀ padà. Mò ń sọ̀rọ̀, ẹ̀yin náà dẹ̀ ń gbọ́. Etí inú yín ò ní di etí inú lè jò ń lò. Aláwọ̀ kan ti jáde síta, gbogbo ọmọ Yorùbá. Wọ́n ní àwọn YCE, Yorùbá Council of Elders, olè ní wọ́n, olè, olè ní wọ́n, bàráwò ní wọ́n o, alọ́kóló kígbe ní wọ́n, òjálé onílé fi bó tiẹ̀ mọ́lẹ̀ ní wọ́n. Those people who call themselves YCE, Yorùbá Council of Elders, olè ní wọ́n. Ojú gbogbo wa ti là, etí gbogbo wa ti gbọ́. Látijọ́ tíjọ́ tó ti ń pariwo restructuring, restructuring, wọn àti ìbírú àwa yìí. Àwọn bàbá Awólọ́wọ̀ pariwo restructuring, restructuring. The Fulanis did not allow it to work. Orí restructuring, restructuring ní Pa Adébánjọ ló dẹni tó fọ̀ páàrí tí ò lè rí dáadáa mọ́. Orí restructuring, restructuring ní bàbá tó wà lóńdó yìí, olórí àwọn Afẹ́nifẹ́re, àwọn Afẹ́nifẹ́re bíi àgbàyà, àwọn bàbá òfò, bàbá tó ṣe fi yangàn, tí wọn ò fẹ́ fẹ̀yìn tó dára lẹ̀ fún ọmọ Yorùbá. Restructuring, restructuring náà ń pariwo. A ti sọ fún yín ti pẹ́ pé tẹ́ ẹ bá ti ń gbọ́ restructuring, we want to restructuring, we must restructuring this country. Owó títọ́ lọ́wọ́ wọn ni owó náà wá, olè ni wọ́n. They want the government of the day to recognize them, láti pè wọ́n wá sí meeting. You are welcome, bàbá mi Adéwálé Adéyẹmí. Ẹ máa bá mi pa àwọn èèyàn wọlé, ẹ máa share program yìí. Olè ni wọ́n. Olúwaṣọmọ, Olúwaṣọmọ, you are welcome. Those àgbàyà in Yorùbá land tí wọ́n rí tó ń ṣẹlẹ̀, tí wọ́n ti pariwo restructuring more than 70 years ago, tí ò so èso tó dára kan, tí wọ́n tún dìde, tí wọ́n fi pé restructuring ni o, we are standing for restructuring, we are the voice for the Yorùbá race, ẹnu yín ló máa yá dànù. We no know you, àmọ́ yín. Olè ni wọ́n, ìkà ni wọ́n. Tẹ́ bá ti rí wọn, wò wọ́n. Wọn ò fẹ́ kọ́ ọmọ Yorùbá ó débi ògo ni. Wọn ò fẹ́ kí ọmọ Yorùbá ó ní àlàáfíà. Wọn ò fẹ́ ìrọ̀rùn fún ọmọ Yorùbá. YCE, àwọn tó wà ń bẹ̀, akótilétà arúgbó ọmọ ni wọ́n, òdálé onílé fíbo títí ẹ̀ mọ́lẹ̀ ni wọ́n. Wọn ò fẹ́ kẹ́yìn ọ̀dọ́ tòní àtẹ̀yìn ọ̀dọ́ tó bọ̀ lọ́nà, wọn ò fẹ́ kẹ́ rí ayé gbé ni. Any leaders in Yoruba land, I repeat it, any leaders in Yoruba land that say that restructuring of Nigeria is the solution, olè ní, ìkà ní, kidnapper ní, apààyàn ní, bàráwò ní, aṣekúpani ní.
On Sunday, I was one of the Yorùbá meetings. Àwọn àgbà rẹ̀, àwọn àgbà tó tó létò, àwọn àgbà tó yẹ káwọn ọ̀dọ́ ká máa fi yangàn. Bàbá yẹn sọ fún mi nínú ọ̀rọ̀ ẹ̀ pé nígbà tó ń wà ní school, ó kù ọ̀sẹ̀ kan, ṣé ọ̀sẹ̀ kan ní ọ̀sẹ̀ kan, yes, the last paper tó máa ṣe, ó ní bóyá máa pass o, bóyá òun ò ní pass o, náà ti wá ṣe interview fún òun níbi iṣẹ́ márùn-ún. Bóyá òun máa pass, bóyá òun ò tí ní pass, wọn ò tí ì mọ̀, òun gé ò tí ì mọ̀, ṣùgbọ́n òun ti gba appointment iléeṣẹ́ márùn-ún lọ́wọ́ in the olden days. Ẹ̀yin ọ̀dọ́ ìwòyí, ohun tí àwọn YC ò fẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé yín nìyẹn. Wọn ò fẹ́ kẹ́ ẹ gbádùn. Òṣìkà ò fẹ́ kájẹ̀ gbádùn náà fi ń ṣọkà bí iyán. YC, òṣìkà ni wọ́n. Wọn ò fẹ́ kọ́mọ Yorùbá ó gbádùn náà fi ń fi àmàlà náà fi pèyàn fún yín. We must reject them. They are not our voice. Wọ́n ní voice of the Yorùbá race. No, we reject you, totally reject. Ẹ̀ ń ṣe ọmọ Yorùbá gidi. Tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá gidi, freedom Yorùbá ló yẹ kó mọ ọmọláyà yín, not the restructuring of Nigeria. Tẹ́yìn kan ti mọ̀ kó ti kú, ẹ tún fẹ́ fi Yorùbá jẹun ní. A ò ní gbà, torí ẹ mọ̀ àwọn tí àwọn tó síwájú ti ṣe bẹ́ẹ̀. Adábóyè bàbá mi bí óyè, àwọn tó síwájú ti ṣe bẹ́ẹ̀. Tí wọ́n bá ti pariwo restructuring, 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 the government of the day will call them round table. Ẹ wá gba brown envelope, ẹ wá máa jáde pé the government are ready to dialogue with you, to dialogue with people. Irọ́ lẹ pa, ó lè ní wọ́n o. YC, Yorùbá Council of Elders, ó lè, ẹ bá wa kó lè mọ ó lè. YC, ó lè. Ẹ send picture ẹ kó dọ̀dọ̀ wọn. Mi ò tí fẹ́ dárúkọ wọn ni, mo mọ̀ díẹ̀ nínú wọn, mi ò tí fẹ́ dárúkọ wọn, but they are all armed robbers, the kidnappers. They know that the restructuring cannot work. Nǹkan tó bá tẹ̀ wà láàyè náà restructuring, wọ́n mọ̀ pé Nàìjíríà ti kú. Ṣùgbọ́n nígbà táwọn rí pé àwọn bàbá wọn Afẹ́nifẹ́re, restructuring yẹn ni kòkó ọbẹ̀ wọn. Tẹ́ bá ti ń gbọ́ ohun tí àgbà fi ń jẹ̀kọ́, abẹ́ ewé ló wà. Tẹ́ bá dẹ̀ sí abẹ́ ewé ẹ̀ nírí kankan, àṣé restructuring ni. We no go gree this time around. We don't know you. What we want is Yoruba nation. What we want, we want to go back to our origin. Origin wa tó sùn free education, free ed. Origin wa tó fún wa ní good food tá a lè jẹ, tá a lè yó. Origin wa tó fi owó sàpò wa tí ọmọ Yorùbá kankan ìráre, òun la fẹ́. We don't want restructuring. Ó lè níyìn, ó lè, ó lè. YC, ó lè. Yorùbá Council of Elders, ó lè. Abaniláyé jẹ́, ó lè, ó lè níyìn. Táwọn ènìyàn bá sọ, èmi máa sọ. Yes, ó ṣe bàbá mi Ọlájúwọ̀n. Yorùbá nation la fẹ́, orílẹ̀-èdè wa la fẹ́. We want our total, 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 genuine, genuine, genuine freedom. We don't want restructuring. Ẹ̀yin olè, káwọn lè pè yín sí round table. Ọmọ Yorùbá, ẹ má gbàgbé, during the Jonathan, wọ́n pè kíní kan ní kíní kan cover two, ṣé 2015 ni gbàtà máa jáde mbẹ, each one of them pocket millions of naira. At the end of the day, nothing show for it. Òun làwọn eléyìí náà tó ń fẹ́.
They want the government to call them to round table. Wọ́n wá náà, wọ́n ṣiṣẹ́, wọ́n ṣàgbẹnusọ fún Yorùbá. Wọ́n láwọn sọ̀rọ̀ behalf of the Yorùbá. No, ẹ̀ ń sọ̀rọ̀ behalf of yourself, not behalf of the Yorùbás. The Baba Akintoye, the Sunday Igboho has already spoke behalf of the Yoruba race. We know them. Àwọn bàbá méjèèjì yẹn lágbẹnusọ wa that they surrender everything. Ó gbogbo tí n bá ronú sí lójoojúmọ́, ó máa túbọ̀ mú mi fall in love with Sunday Igboho. Gbogbo tó ní pátápátá, he surrender it for the Yoruba race. Ilé ni ó surrender ẹ̀. Everything belong to him, surrender for the Yorùbá. Kí lẹ́yìn surrender fún Yorùbá? Tẹ jáde síta, tẹ ní ẹ̀yin YC, ẹ̀yin YC, pé restructuring lẹ́fẹ́, ó lè níyín, àṣírí yìí ti tú. Lára àwọn bàbá tẹ́jọ́ ń lọ tẹ́lẹ̀, lára àwọn ló pè mí pé, "Ọmọ mi, don't mind any leader in Yorùbá land tó bá ti jáde tó síta, tó bá ti sọ̀rọ̀ pé restructuring, restructuring, pé owó làwọn fi ń gbà lọ́wọ́ ìjọba, àwọn ò fẹ́ jẹjẹkújẹ mọ́ tó máa bayé wọn jẹ́ lọ́jọ́ ọ̀la." Lára ẹ̀yìn àgbààgbà yẹn ló tètè ronú pìwàdà pé, "Ọmọ mi, there is nothing like a restructuring. The Fulani will not allow it to happen." Pé sọ àwọn tó bá pariwo restructuring, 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 ó lè ní wọ́n, ó lè, ó lè kí government of the day kó lè recognize wọn ni, kó lè rówó gbà lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì ni. Ohun tí Yorùbá ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, Yorùbá nation, orílẹ̀-èdè wa. Our forefathers and mothers, they are not in Nigeria. Amalgamation 1940 is a kangaroo, is a 419, is a kidnapper, is a armed robber, and all of you, you know. Ẹ máa kú tògótògó ní gbogbo ẹnikẹ́ni tó bá ti lóun ò ní jẹ́ kí Yorùbá ó nísinmi. You go die tògótògó. Kí ni yọmi lẹ́nu ń bí báyìí? Mo bá yín tí dé. Ẹ máa kú tògótògó ní. Ẹ máa kú tògótògó. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní Yorùbá ò ní nísinmi, pé Yorùbá ò ní bọ́ nínú ìdè, pé that name called Nigeria tó di àjàgà sí ọrùn Yorùbá, pé Yorùbá ò ní bọ́lẹ̀, ẹ̀ ní nísinmi. Ara ń ní èèyàn nígboro. Mo bá èèyàn kan sọ̀rọ̀ lẹ́ni, a marriage man, ó ní ₦200 ló kù lọ́wọ́ òun, ẹ̀rù ń bà àti lọlé. Mo wá sọ fún pé ṣe bẹ́ẹ̀ yìí sì ní ₦200, àwa tá à ní kankan kọ́ tá a dẹ̀ bí wa tògótògó. Those people, they are killers. Àwọn tó jáde síta yìí, wọ́n fẹ́ paná ògo ni. Ẹ̀ máa paná, ẹ̀ tí ẹ lè rí pa, ẹ lè rí ní ilé pa. Orílẹ̀-èdè Yorùbá máa dúró. Wọ́n gàgé ara wọn papọ̀, wọ́n wá kílẹ̀mù pé àwọn làwọn gbé bàbá Akíntóyè jáde síta. Ẹ máa gbọ́ mi o, ohun tó fàdí abájọ rèé o tó fi fẹ́ bínú kú o. Wọ́n jáde síta, wọ́n láwọn làwọn gbé bàbá Akíntóyè jáde. Wọ́n mo rò pé wọ́n fẹ́ lo bàbá Akíntóyè, kì í ṣe pé mo rò pé gan, they want to use bàbá Akíntóyè láti máa lead wọn lọ sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì. Wọ́n rò pé bàbá Akíntóyè will continue say they must restructuring this country, ká máa gbógun restructuring, ká máa kọrin restructuring, but ìlú ti yí, orí ti change. Wọ́n wá sọ Akíntóyè di ọ̀tá. Wọ́n wá lọ kóra wọn jọ, wọ́n pera wọn ní Yorùbá Council of Elders. Ẹ lọ flashback, àwọn ló wọ́n wà lára àwọn tó jọ dìbò that they pick Baba Akintoye to lead them, to be their chairman. Wọ́n Torí pé wọ́n rí pé bàbá yẹn wà intelligent, ó dẹ̀ súnmọ́ Awólọ́wọ̀ dáadáa, pé tó bá sọ̀rọ̀, ọmọ Yorùbá máa gba títí ẹ̀ gbọ́. Ṣùgbọ́n Ọlọ́run kọ sí bàbá yẹn pé, "Don't try it, don't do it." Kò pẹ́, Awólọ́wọ̀ fún ara ẹ̀ wá yọ sí bàbá lójú oorun. Ẹ̀tí gbogbo yìí lẹ ti gbọ́tọ̀ yẹ. Ìgbà tí bàbá Akíntóyè ò dance to their tune, wọ́n sọ bàbá yẹn di ọ̀tá. We don't want restructuring. Gbogbo àgbàlagbà tó bá pariwo restructuring, gbogbo àgbà àgbà ilẹ̀ Yorùbá tó bá pariwo restructuring, restructuring, kò ní jèrè. Bó ti ń jẹun ọmọ láti wákàtí ọwọ́ ẹ̀ á bẹ̀rẹ̀ sí kóró mọ́. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá, Ọlọ́run tó dá ìmọ̀ Ọlọ́run àti àgbékalẹ̀ Ọlọ́run tí ẹ yí padà lórí Yorùbá á dogun sínú ayé yín. Ẹ̀yin olè, tẹ́ ẹ bá ti rí wọn, Yorùbá Council of Elders, they are all armed robbers, kidnappers. Wọ́n fẹ́ òmìnira fún ìran Yorùbá. We want our freedom. We don't want restructuring. Even though we don't want to bear that name called Nigeria. Orúkọ bàbá wa kọ́, orúkọ ìyá wa kọ́. Wọn ò wọn, àwọn bàbá wa àtàwọn ìyá wa, they are not in Nigeria. Ọpọlọ yín yóò rò ní. Ṣé ẹ tí ìdàgbà púpọ̀ jù náà? 50 something sì wà lára yín, 60 sì wà lára yín. Lẹ́ẹ̀wá ọmọ tó kàn pẹ̀lú gbogbo tó kọjá lọ nígboro yìí. The Fulani are killing people in Ondo State. Kò sí kankan nínú yín tó jáde síta tó sọ̀rọ̀ nípa ẹ̀. The Fulani are take over all the Yorùbá land. Àwọn àgbẹ̀ wa ò lè lọ sóko mọ́. Yorùbá wá di ó wá di ẹrú ní ilẹ̀ bàbá wọn. Ẹ̀ẹ́dí kankan sọ sí yẹ. Restructuring ilẹ̀ pariwo, kò ní dáa fún yín pẹ̀lú restructuring yín. Ẹ̀yin YC, Yorùbá Council of Elders, èpè làwọn máa fi èpè tọwọ́ tọ́. Àwọn ò níbọn, ṣùgbọ́n a ní èpè. Èpè yẹn làwọn máa ṣe fún yín. A máa képè tì yín ni tí adániwáyé máa fi gbẹ̀mí yín lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní kí Yorùbá ọmọdé lẹ̀ lérí, ó lè ní yín, ó lè, ó lè, ó lè, ọlọ́ṣà ní yín. Ẹ̀ ní kú síbi táṣọ yín wà. Ẹ má dá wọn lóhùn. Yorùbá, ẹ pariwo lè lé wọn lórí, ẹ má dá wọn lóhùn. Àwọn ọ̀tá òmìnira Yorùbá nìyẹn, Yorùbá Council of Elders. Gbogbo ìwé wọn ó wà lọ́wọ́ mi nígbà tẹ́tẹ̀ síta. Ìgbà kan mo ti sọ̀rọ̀ nípa wọn rí, tẹ́jáde síta tọ́lá. Àwọn ní agbẹnusọ the new voice for the Yorùbá race. Ẹ̀ ní jèrè. Àwọn òkú nínú alààyè. Bíbélì wípé ó ní àwọn kan wà láàyè, ṣùgbọ́n wọ́n ti kú, wọ́n wá di òkú nínú alààyè. Bẹ́ẹ̀ làwọn YC. We don't want you. Ẹ̀yin YC, we don't want your agenda. Ọmọ Yorùbá tó bá tẹ̀lé yín, ó yan ìpín títẹ̀ láti ṣẹ́rú. Restructuring kọ́, restructuring tí bàbá Abraham Adesanya pariwo títí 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 títí. Ẹgbẹ́ tó bàbá Abraham Adesanya ni, ẹgbẹ́ tó bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti ni, ẹgbẹ́ tó bàbá Táíṣó láàrin ni, ẹgbẹ́ tó bàbá Adékúnlé Ajáṣin ni. Ṣé ẹgbẹ́ tó wọn ni? Dúró jayé ọ̀nà bí yìí ṣe ẹgbẹ́ tó wọn ni? Restructuring, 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 orí restructuring ni majority of them kú lé lórí. Nothing come out for it. We don't want restructuring. What we want is our nation. We don't know anything about amalgamation. We are not one. Nigeria is not one. We want our country back. Nigeria ń ja Yorùbá lólè ni. Ẹ mọ̀, ẹ̀yin náà ti fẹ́ máa dọ́gbẹ́jà wá lólè. Gbogbo ẹni tó forúkọ Yorùbá ń ja olè, tó forúkọ Yorùbá ń make money, ṣùgbọ́n tí ìran Yorùbá wà nínú ìgbèkùn, inú ìgbèkùn lẹ máa kú sí láṣẹ Olódùmarè. Inú ìgbèkùn lẹ máa kú sí. Tẹ́ bá rí àkọlé mi dáadáa, mi ò fẹ́ pẹ́ lórí ètò yìí. Àwa ti rìn lọ látàárọ̀.
Àtúpadà dé lálẹ́ yìí, but that statement tí mo gbọ́ yẹ pé restructuring làwọn stand on it. Ogun restructuring ló máa kó gbogbo yín lọ. Gbogbo ẹ̀yin YC yẹ, ogun restructuring ló máa kó yín lọ. Ẹ̀yin tẹ́ ní Yorùbá ò ní ní ìsinmi, ogun restructuring ló máa kó yín lọ. Orílẹ̀-èdè wa làwa fẹ́. We don't want anything restructuring. Ẹ fi kó wa lómi ọbẹ̀ jẹ́ ní, ẹ fi lu ọmọ Yorùbá ní jìbìtì ní. All the Yorùbá say no to restructuring. We want our total freedom. Ojo Olúwaṣọlá Ebenezer, you are welcome, my brother. Àti Gani Adams, ó lè ní, mo ti sọ fún yín, Gani Adams ó lè ní, ó dìgbà tó bá gbé ẹrù Yorùbá méjì tó wà lọ́wọ́ ẹ̀ tó bá gbélẹ̀ láàfin ní sọ̀rọ̀ nípa ẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò belong to the Yorùbá race. Wọ́n ní oyè jagunjagun ní, àbí bẹ́ẹ̀ kọ́? Bó tiẹ̀ jẹ́ pé Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ belong to the Yorùbá. Ìkejì, Oòduà People's Congress, that two property belong to the Yorùbás, not Gani Adams. And they are killing ní state tó claim pé ó ti wá. Àwa mọ̀ pé máa lé Ondo ni, pé it's not from Ondo State, but let us say that he claimed that he came from Ondo State. Ondo tí Gani Adams sọ pé ó ti wá, Fúlàní pààyàn bẹ̀bẹ̀ nípa ẹnu lọ́wọ́. Gani Adams ò ṣe anything. Ẹ mọ nǹkan tó ṣe. Àní ọmọ Yorùbá àti la ojú àti gbọ́n. No room for 419 people again. Ẹ̀yin tẹ́ ẹ pé Gani lágbàlagbà, ọmọ kékeré ni o. Agbádá, ẹ mọ̀, Yorùbá máa ń sọ̀rọ̀ kan lọ́dọ̀ wa, wọ́n ní agbádá wíwọ̀ ò jẹ́ ká má gbà mọ́. Agbádá wíwọ̀ kò jẹ́ ká má àgbàlagbà mọ́. Wọ́n pààyàn ní ilẹ̀ Yorùbá nígbà táwọn wà kékeré. Ẹ mọ̀ pé àsìkò ọdún ìṣẹ̀jẹ̀ṣu ń bọ̀. Ní ìgbà kan, ọba ìlú wa káńsù ẹ̀ pé ọdún ìjẹṣu kò ní òdì lọ́dún yìí. Ní kankan ṣẹlẹ̀ nínú ìgbà yẹn, kó ní kálukú kó lọ sóko, kó lọ máa jẹṣu ẹ̀ jẹ́jẹ́. Ìlú tẹ́ bá rí pé tó ta, mi ò fẹ́ sọ ìdàkejì, tó bá ṣẹlẹ̀, àwọn àjọ̀dún kan wọ́n máa ń wà tán máa ń ṣe tí wọ́n á káńsù ẹ̀ pé lọ́dún yìí o, irú orò báyìí báyìí ò ní jáde o, àní ṣọdún báyìí báyìí o, fún ìdí kan, fún ìdí kejì o. Bóyá èèyàn pàtàkì kan lọ nílùú, wọ́n á dá orò yẹn dúró. Ntí Yorùbá ń là kọjá lọ́wọ́lọ́wọ́ during the Buhari regime, over 29,000 Yorùbás ní Fúlàní padànù. Ṣé Gani, ṣé èèyàn ní Gani ṣá? Gani Adams, ṣé èèyàn ní Gani? Mi rò bẹ́ẹ̀. Ọ̀dọ́ wọn lọ máa lé ní, wọ́n ní kì í ṣe Yorùbá, ó dẹ̀ ń hùwà bẹ́ẹ̀. During the government of Bola Ahmed Tinubu, Yorùbá tí Fúlàní ti pa ó ti lé ní 5,000. Gbogbo àwọn màyé Ìbàràpá side, ìlú yìí, Ògbómọ̀ṣọ́ gan, Fúlàní dì pẹ̀lú wọn lọ́wọ́ mẹ́. Gani orí yẹro. He did not have agenda to save the Yoruba race. Gani did not have agenda. Ìyá mi Ṣọlá Abíkóyè, ẹ kú ọjọ́ mẹ́ta, yóò dára fún yín, ojú òní tìyín. He did not have agenda. The Gani Adams did not have agenda to save the Yoruba life. Ohun tí Gani ń wá lójoojúmọ́ ní ọ̀nà bí ó ṣe máa fi Yorùbá pa owó every blessed day. Tá máa kágbádá wèrè ẹ̀ káàkiri, ògùn ló máa pa ẹ́ dànù. Gani, màá lọ síwájú ọ́fíìsì àwọn ọmọ ẹlẹ́kìtì bíbá yìí, màá gbé ṣépè, màá dẹ̀ ṣe live YouTube dem. Tá bá bí wọn dákẹ́ máa bọ̀. Ó lóun fẹ́ ṣe 30 years OPC anniversary. Ìwọ ló dá OPC lẹ̀. Ṣèbó ó wà lára àwọn tó parọ́ mọ́ bàbá Frederick Fáṣẹ̀hùn? Ó wà lára àwọn tó pa bàbá Frederick Fáṣẹ̀hùn. Ohun tí ìwọ àti Dúpẹ́ Onítìrí gbìmọ̀ pọ̀ tẹ́ni bàbá Frederick Fáṣẹ̀hùn ti ń ṣe òṣèlú, Pé OPC is not a political party. OPC, a gbé OPC kalẹ̀ to save the Yorùbá life. Ṣé ìwọ ò ti sọ di òṣèlú? Ṣé ìwọ ò ti ṣe òṣèlú? Kò sí tó kankan ní ọmọ Yorùbá. Fúlàní ìbá máa pa wá, gbà tó jẹ́ pé àwọn ẹbí ẹ̀ ló ń pa wá, gbà tó jẹ́ pé àwọn family Gani ló wá ń pa wá bíbà yìí. Kò sí tó kan Gani nípa ẹ̀. Ohun tó kan Gani ní 30 years anniversary of OPC, torí ó mọ̀ pé wọ́n tún máa gbowó. Ẹni ọba ní ilẹ̀ Yorùbá tó bá lọ síbi 30 years anniversary tí Gani gbé kalẹ̀, àwọn alálẹ̀ máa mú irú ọba bẹ́ẹ̀, ọ̀run máa ṣèdájọ́ irú ọba bẹ́ẹ̀. Gbogbo àwọn ẹ̀mí ọmọ Yorùbá tí Fúlàní ń pa, tó ń pa, tí Gani ṣe bí pé òun ò rí, àwọn ẹ̀mí yẹn máa dìde gẹ́gẹ́ bí odidi, wọn á fún irú àwọn ọba bẹ́ẹ̀ pa ni. Kò sí tó kàn, kò sí tó kàn Gani. Àwọn bá máa pọ̀ ọmọ Yorùbá lọ, kò kàn. Ohun tó gbọ̀n múláyà Gani ni anniversary, 30 years anniversary, to the extent ó ti yan chairman of occasion, ó ti yan committee, ó ti yan secretary, financial secretary. Ó lè ó fẹ́ fi 30 years anniversary of OPC fẹ́ fi kó owó jọ. Mọ́dẹ̀ ṣe ń pa ọmọ Yorùbá kò kan Gani. Gani, you are not the owner of OPC. The OPC belong to the Yorùbá race. OPU tó dálẹ̀, lọ ṣe anniversary ẹ̀, ibi tó ti lágbára nìyẹn. OPU tó dálẹ̀, but OPC o, it did not. Meanwhile, you are not the leader of OPC. You are not the leaders. You are not the leaders of OPC, Gani Adams. So àti nígbà tí o gbógun mọ́ bàbá Fẹ́ẹ́ Fáṣẹ̀hùn tán, ó wá ló fẹ́ ṣe 30 years anniversary of OPC. Are you there? Ṣé ó ya wèrè ní Gani? Wọ́n pa Yorùbá lójú méjèèjì. Ó ní ìwọ Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí ológun ilẹ̀ Yorùbá, bó tiẹ̀ jẹ́ pé olórí ẹrú Aláàfin Ọ̀yọ́ ni. Ààyè ń gba tápà, wọn ló kọ́lé ìgúnnu, bí àwọn bàbá wa ṣe máa fi pòwe yẹ. Ààyè ń gba tápà, ó kọ́lé ìgúnnu. The Yorùbá attitude to you. Gani ni mo kọ́kọ́ máa rí oyè olóyè tí ọba fi jẹ, tó náà tún fi olóyè jẹ, tó yan ọ̀tún, tó yan òsì. Ẹjọ́ máa sórí ibú papọ̀ ni. Gbogbo àwọn ẹ̀mí Yorùbá tó ń pa, oore wo ní Gani ṣe fọ́mọ Yorùbá náà? Ìbéèrè ni o. Ẹni bá máa ẹ̀kọ́ sórí comment section. Oore tí Gani bá ṣe fún ọmọ Yorùbá jùkọ́ jáde síta kó máa pa, òun náà máa ń bá wọn pariwo restructuring o. Ibi tí Gani ti máa jẹ ló ń wá kiri o. Ẹbí Gani ńlẹ̀ léèrè, ilé iṣẹ́ wo ló dá kalẹ̀ o? Ó sọ OPC di PSC. Wọ́n kọ́ ọmọ Yorùbá lọ́tún, wọ́n kọ́ ọmọ Yorùbá lọ́sì, kò kọ́ Gani. 30 years anniversary yẹn lórí okòtì, ẹ̀ẹ̀mẹyẹ mílíọ̀nù agbowó lamẹ́ríkà, agbowó ní Canada, agbowó ní London, agbowó ní gbogbo Europe yẹn káàkiri. Àwọn tó tún wà ń bíbà tí ò rí jẹ dáadáa tán, all the coordinator of the each state, the coordinator of all the local government in Yorùbá land, àtúbúyá 30 30,000 àwọn yẹn máa mú wá, tí ṣìkìní máa mú 50 50,000 wá. Gani àtúgbà. Lẹ́yìn yẹn, á lọ sí Olókun festival, Ọya festival, Ṣàngó festival, Ògún festival, ó yìí máa ṣe Atẹ́gùn festival, ó yìí máa ṣe Pákó festival, ó yìí máa ṣe aṣọ festival. Ó lè ọmọ ìrankíran. Wọ́n pọ̀ ọmọ Yorùbá lọ́dún méjèèjì, òrí náà rí. 30 years anniversary ló ń lé káàkiri. Ẹ̀mí àwọn ọmọ Yorùbá tó ń pa lọ́tún, tó ń pa lọ́sì, kò kẹ́. You are claiming that you came from Ondo State. Ondo State ní àwọn Fúlàní tí ń pààyàn yìí. Ó lọ́bẹ̀. Mo tún challenge ẹ, Gani Adams. Kí ni purpose tó fi dá OPC lẹ̀? What is the purpose of OPC in Yorùbá land?
Ìbéèrè ni, the purpose of OPC in Yorùbá land. Tó bá dọ̀là wà jáde síta, ìwọ náà bá wọn pariwo restructuring, restructuring. Kí ló kan jagunjagun nínú restructuring? Ọ̀dọ́ àwọn tó mọ̀ ẹ́ dáadáa ti sọ wípé Gani Adams yìí ṣe jagunjagun, janujanu ni tó ń roko 30 years anniversary, 30 years anniversary, 30 years anniversary. Aráàlú òyìnbó tó bá mú o tó ṣiṣẹ́, tó gbé owó lé ẹ lọ́wọ́, irú ẹni bẹ́ẹ̀ ò lè gbọ́n mọ́ láéláé fábàdà. Fúlàní ti ka gbogbo ilẹ̀ Yorùbá mọ́. Kò sí ìlú tí Fúlàní ò ti gbẹ̀mí ọmọ wọn ní ilẹ̀ Yorùbá. Gani ò jáde síta rí kó ṣe ìbánikẹ́dùn fún gbogbo ọmọ Yorùbá tí Fúlàní pa, kó tẹ̀ sọ wípé ókè, ohun tó kàn án sí ni pé the security of the land. Tó bá máa sọ̀rọ̀ security of land, á béèrè owó. Owó iná ní problem rẹ̀. Ó dẹ̀ tún ní ìgbéraga, ó jọra ẹ̀ lójú bí wèrè, ó jọra ẹ̀ lójú. Òun ni mo fi pe àwọn òun àti Yorùbá Council of Elders and the Gani Adams, òkú nínú alàyè ni wọ́n, tí wọ́n fẹ́ rè fún ìran Yorùbá. Òkú nínú alàyè ni wọ́n, tí wọ́n fẹ́ kí ìran Yorùbá ó débi tá a lọ. Gbogbo ẹ̀yin ọba tí Gani ń gbé mọ́ra, gbogbo yín náà ló ti kàn lábùkù. Ó ti sọ wípé Aláàfin lé òun ò gbẹ́dọ̀ dọ̀bálẹ̀ fún ọba kankan nílẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé mo ní revelation yẹn pé Aláàfin Ọ̀yọ́ ní àṣìṣe ńlá ni, pé kí gbogbo ọmọ Yorùbá ó dáríjì òun pé òun fi Gani jẹ oyè, àṣìṣe ńlá ni. It is me and you that we say no to agenda of YSC and Gani Adams. Ṣé anniversary OPC ló kàn wá báyìí, ló kù wá kù lọ́wọ́ tá a wà yìí? And I use this opportunity to challenge all the OPC reform, OPC New Era, OPC Baba Frederick Fasehun. Tẹ́ ẹ bá gbà fún Gani sáà, gbogbo ọmọ Yorùbá rí yín gẹ́gẹ́ bí ọmọ àlè, torí ẹ̀yin a gbọ́ nínú ìtàn pé ẹ̀yin OPC New Era o, OPC reform o, OPC Baba Frederick Fasehun o, pé ọmọ àlè ní, ọmọ ọkọ lẹ́yìn Gani lọ́mọ àlè. Tẹ́ ẹ bá gbà fún. Torí ikú tó pọ̀ ọmọ Yorùbá lójoojúmọ́ kò kọ́ Gani, owó ló ń wá. Ó fẹ́ fi ó fẹ́ òun náà fẹ́ fọmọ Yorùbá gun jíìpù ni, ó ti fi gùn. Àti YCE àti Gani Adams, the whole Yorùbá must say no to them. Ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹ fẹ́? Yorùbá nation la fẹ́. Anybody tó bá tó sọ ọ̀rọ̀ míì yàtọ̀ sí Yorùbá nation, ọ̀tá wa ní. Ara níyàn, ìnira ń bẹ ní ìlú. Let us say no to them, the agenda of YSE and Gani Adams. Let us say no to them. Ìnira ìpọ̀, wọ́n fẹ́ fi wá gbowó ní. Àtàwọn tó pariwo restructuring, àtẹni tó lóun fẹ́ ṣe 30 years anniversary of OPC, ó lè jọ ni wọ́n fẹ́ fi wá powó ní. Ohun tí àwa fẹ́ láti sọ, orílẹ̀-èdè Yorùbá, we don't want to hear anything amalgamation 1940 anymore, torí wọ́n fi jà wá lólè ni. Ọmọ Yorùbá, ẹja fúnra o, ẹja dìde, ẹja dìde. Lójoojúmọ́ lọ́lọ́run fi àwọn ojú àwọn ọ̀tá wa hàn síta. Ọlọ́run tó gbé ojú Onítìrí jáde síta, tó gbójú àwọn Afẹ́nifẹ́re, tó gbójú àwọn YCE, tó gbójú Gani síta, tó gbójú Wálé Àlí Ìjìnlẹ̀, Ọlọ́run yẹn wà láàyè. Ẹ̀yin ọmọ Yorùbá, kí la fẹ́? Ohun tá a fẹ́ náà ní orílẹ̀-èdè títí wa. The restructuring is cool, ó ti kú ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá gbóyìnbó, The restructuring is cool, ó ti kú lọ́n pè bẹ́ẹ̀. Àtẹni tó lóun fẹ́ ṣe 30 years anniversary, ó fẹ́ fi yín jalè ní. You are welcome, Mọ́rẹ́mí. Ó fẹ́ fi yín jalè ní. We the Yorùbás, ojú wa ti là. Kíntẹ́nìyàn kan bá jáde, ẹ òun ṣàgbẹnubọ fún Yorùbá ni, tí ò bá ti sọ̀rọ̀ nípa òmìnira Yorùbá, ó lè ní ẹnu tèmi gbà. Ṣe gbọ́ mi? Ó lè ní wọ́n. Mi ò tí fẹ́ dárúkọ wọn, mo sì dé orúkọ wọn mọ́nú kúlà. Tí wọn bá dẹ́kọ̀ àti máa yọ Yorùbá lẹ́nu, àwọn tó wà ní YSC yẹ, màmá mẹ́ṣẹ̀ orúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹni bá tún dárúkọ wo restructuring, restructuring táwọn bàbá wa ti pariwo over 70 years tí ò gbé Yorùbá, we don't want it. Bàbá yẹn sọ fún mi, ó ní last paper lòún ṣe lọ́wọ́, òun ti ní appointment márùn lọ́wọ́. Majority of àwọn tó pariwo restructuring, restructuring, wọ́n mọ̀ pé Nàìjíríà ti kú, ṣùgbọ́n ìjẹkújẹ táwọn náà fẹ́ jẹ́, wọ́n tó fẹ́ kidnap ògo Yorùbá ni. We must say no to them. Àtẹni tó jẹ́ pé ó fi gbogbo ayé ẹ̀ ṣe coach ni, àtẹni tó jẹ́ pé gbogbo ayé ẹ̀ ìwé ló ń kọ́ kiri, is now say that restructuring, restructuring, ó lè ní gbogbo wọn. Say no to them. Ẹni tó bá jẹ́, bó bá jẹ́ wèrè ló jáde lénìí tó bá ń pariwo Yorùbá nation, pé orílẹ̀-èdè Yorùbá gbọ́dọ̀ dúró, ọmọ ọkọ ni. Ẹni tẹ́lẹ̀ wọn ẹ olórí ológun ilẹ̀ Yorùbá, wọ́n pọ̀ ọmọ Yorùbá lógúnlọ́gbọ̀n, kò kàn. Ohun tó mọ múláyà Gani òní 30 years anniversary níbi tó ti máa rí owó kó jẹ́. The Yorùbás, ẹ dìde, ẹ padà lẹ́yìn wọn. Ìkà ni wọ́n, òkú sunkún òkú ni wọ́n, akaṣọ lérí sunkún ara wọn. Àwọn òkú nínú àwọn alàyè ni wọ́n. Whoever, ẹnikẹ́ni tó bá wù tí ìbá jẹ́, tó bá ti ń pariwo restructuring, ẹ rí onítọ̀ gẹ́gẹ́ bí òkú, òkú nínú alàyè. Bí wọ́n ṣe ń pa ọmọ Yorùbá lọ́tún, tẹ́ pa ọmọ Yorùbá lọ́sì, tẹ́nìyàn kan bá rá dìde tó bá jẹ́ wípé ohun tó mọ̀mọ́ láyà ní anniversary, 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 ẹ rí i pé ẹni yẹn òkú ni nínú alàyè. Ògo Ògo Èkìtì, you are welcome. Ramishola, you are welcome. Ọmọdéjì Sunshine, you are welcome. Àgbàrá ìfò kòtò ilé ayé yóò ní fòyín rú. Òkú ni wọ́n. Ẹnikẹ́ni tó rí pé wọ́n ṣe ń pa ọmọ Yorùbá, ohun tó ṣẹlẹ̀ sí Yorùbá lẹ́ni kò kàn wọ́n, ohun tó mọ múláyà ẹni pé bó ṣe máa ṣe anniversary, tó ti wò pé state kan yẹ kó lè rí 10 million, state kejì 10 million, tó ń calculate bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ òkú nínú wọn nínú àlàyé. Òkú ní Gani. Gani òun ṣàlàyé. Tí Gani bá jẹ́ àlàyé ọkàn ni, àwọn ẹ̀mí ọmọ Yorùbá tó ń pa lójoojú méjèèjì á dìde pé á lè fèèyàn jóyàwó dì kó má lè gbẹ́dìyẹ. Wọ́n fi Gani jóyàwó dì, kò lè gbá yán tó kò tí ẹ̀ tí ní sọ̀rọ̀. Àwọn ọmọ ẹ̀yàn ní lóògùn ọ̀fẹ́, lóògùn ọ̀fẹ́ kọ́ wéèrè. Ẹni tí ológun lábẹ́, tí ológun lóńdó, tó lóun lógun Ìbàdàn, kò lógun, kò lógun lóńdó State, ó wà lóun lógun lẹ́kọ̀ọ́. They are all mad. Yorùbá, Ọlọ́run ti ń pọ̀ta wa wọ̀n wá. Ẹ dẹ̀ mọ̀ pé bí ọ̀tá ilé ò bá pa ni, tòde ò lè pa ni. This is time for us to live. This is time for us, the elders. Ìwé tí mo máa sọ pé ó máa pa mí lẹ́kùnrin, 1952 to 1959, 59, the Yorùbá can have so many company, but lóde òní kò rí bẹ́ẹ̀ mọ́ because àti kẹran mérò. Yorùbá ní total freedom, kì í ṣe àmúlùmálà freedom. We need total freedom. Bí èèyàn kan mo sọ, Mo ti sọ̀rọ̀ àná tó ń kanra bí ajá ilé èkú. Bójú ọmọ ìyá mi ni màá sọ síta. Anybody that go against the freedom of the Yorùbá race, ọ̀tá mi ni, ọ̀tá mi ni, ọ̀tá. Torí ẹni bá ti ní pé kọjọ́ ọ̀la mi ọmọ dára, ọ̀tá mi ni. And tí Yorùbá bá sì wà nínú Nàìjíríà, let us forget it. Bóyá lẹ́ẹ̀mọ̀, Nàìjíríà ti deposit ogun méjì sínú ayé wa. The majority of you did not know, and the majority of the elders in Yoruba land, they know. Wọ́n kàn ń tẹ́ mọ́ ní the Fulani agenda. Wọ́n ti deposit ogun méjì sínú ayé Yorùbá. Tí a bá kúrò nínú Nàìjíríà, ogun méjì yẹ á bá wa, á bá wa, á bá máa bá wa gbé títí tí ayé máa fi parẹ́ ni. Ogun àkọ́kọ́, ogun fìkanrọ́ kan, àmọ́ fìkanrọ́ kan ni. Ogun ìkejì náà kàtàkì mi ò tó wọlé. The Nigeria has deposit that two demonic war into our life. Wọ́n ti gbógun méjèèjì yẹn sínú ayé wa ká máa bá yí. Lónìí, 85% of Yorùbás, wọ́n máa ń fi kan rọ̀ kan lọ ni. Olówó ń gba ohun alo tí ẹ mọ́tò tẹ ẹni létí mi tinú yín dùn, ilé tẹ wò tí mo ẹ mo máa lọ yáwó ní báǹkì ni. Haúsá mélòó, Fúlàní mélòó ló lọ ń yáwó ní báǹkì bẹ́ẹ̀ ṣe yáwó? Ogun fìkanrọ́ fìkanrọ́ kan nìyẹn o. Àwa tá a wà lẹ́yìn àwọn ogun fìkanrọ́ kan ní ogun náà kàtàkì mi ò tó wọlé. Wàá máa ṣẹ́jú pàkó pàkó pàkó. Kì í ṣogun àmútọ̀run wá, ogun tí Nàìjíríà deposit sínú ayé wa ni ká máa bá yí. Pété ogun méjèèjì bá ti wà nínú ayé wa, níjọ́kíjọ́ táwọn bá ti dàgbàdo síta, àá bu àgbàdo yẹ bígbà tí ẹ̀dìyẹ bá bu àgbàdo ni. So any elders in Yorùbá land tó bá pariwo restructuring of Nigeria, olè ní, armed robber ní, kidnapper ní, apààyàn nìkan, ó fẹ́ fi wá ṣe oògùn owó ni. We must say no to them. Mo ti sọ fún yín, true federalism, àwọn kan fi ń jalè ní. Tó bá ti ń gbọ́dọ̀ dárúkọ this country, we must practice what we call true federalism, ó lè náà fẹ́ fi jà. We this country, we need restructuring, ó lè ní. Free education, no, state police, mẹ́tẹ̀ẹ̀ta yẹ ó lè ní. Ó lè làwọn olóṣèlú yẹ fi ń jà, ó lè ní. Ìjọ tó ti sọ kí ló ti bẹ̀ bọ̀? Nothing. Tẹ́ bá rí àgbàlagbà kan tó sọ wípé we must restructure this country, ó lè náà fẹ́ jà, ó lè ní. Ohun tí àgbà wọn fi ń jẹ̀kọ́, abẹ́ ìwé ló wà. Restructuring, oúnjẹ àgbà ni. Federalism, true federalism, oúnjẹ àwọn àgbà ni. State police, oúnjẹ àwọn àgbà ni. This call so called Tinubu, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, Dìbísí Àkàndé, ariwo true federalism náà pápápápá nígbà tí PDP wà mẹ́. We must restructure this country, ariwo tá pápápápá nìyẹn. Nigeria need state police, ariwo tó pa nìyẹn. Ẹ̀ẹ̀mejì ọjọ́ táwọn náà ti wà ń bẹ́lẹ̀ ni wọ́n fi ń bóbó wa ní ẹ̀tàn ní oúnjẹ àwọn àgbà ní wọ́n fi kó Yorùbá sínú ìyọnu ní, and we must say no to them. And I use this opportunity again to call the Kábíyèsí in Yorùbá land. Gani kọ́ ló ní OPC o. OPC belong to you, all the Kábíyèsí in Yorùbá land. The OPC belong to the Yorùbás. 30 years anniversary, Gani fẹ́ fi lu ọmọ Yorùbá ń jìbìtì ni. Ṣé anniversary ló kàn wá kàn pẹ̀lú gbogbo ohun tó ṣe ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lénìí? Ṣé anniversary ló kù nínú ọ̀rọ̀ wa tí Gani múra kankankankankankan bí olójú kan àbọ̀ fẹ́ ṣènáwó? We don't need this, sir.
We don't need this. We don't need it. Moreover, OPC, bóyá OPC tọ̀dọ̀ tó dọ̀ tí Gani bá fẹ́ ṣe anniversary, kó lọ ṣe anniversary OPU, OPU, not OPC. Ó fẹ́ fi dá wàhálà nílẹ̀ nínú Yorùbá ni. Ẹ̀yin àgbà Yorùbá náà lẹ sọ wípé ọmọ onílẹ̀ àtẹ̀jẹ́jẹ́, ìran àjòjì àtẹ̀ báṣubàṣu. Bí Gani ṣe ń tẹ ọmọ Yorùbá mọ́lẹ̀ báṣubàṣu nìyẹn o. Ẹja múra, ó yá kárílé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò rókórókó kó gbàgbé ilé. We need our nation, not restructuring. Nàìjíríà ti kú, Nàìjíríà ti kú. We the Yorùbá àdẹ̀fẹ́ kú pẹ̀lú Nàìjíríà. Ẹja múra o. Táwọn ẹlẹ́tàn bá ń tàn yín, ẹ má ṣe gbọ́. Ìkà ni wọ́n. Tí YCU àbí YCE bá dé, Yorùbá Council of Elders, ìkà ni wọ́n. Ẹ má ṣe tẹ̀lé ọ̀rọ̀ wọn o. Wọ́n á ṣàgbẹnusọ fún ọmọ Yorùbá. Ẹnikẹ́ni tí ò bá ti gbàgbọ́ pé ìran Yorùbá gbẹ́dọ̀ kúrò nínú ìgbèkùn Nàìjíríà, irú ẹni bẹ́ẹ̀ ìkà ni. Wọn àdè lè jèrè ọmọ wọn. Bó jẹ́ wèrè ló jáde lọ́la tó gbàgbọ́ nínú òmìnira Yorùbá, ọmọ ọkọ ni. Ìyẹn ọmọ Yorùbá, kí lẹ fẹsẹ̀? Yorùbá nation ní orílẹ̀-èdè wa làwa fẹ́, orílẹ̀-èdè wa la fẹ́. A ti kà nínú ìwé ìtàn táwọn bàbá wa kọ́lẹ̀ pé Yorùbá ti dá dúró, Yorùbá ti ń ṣo, ó ti ń ṣòòṣà ká tó ṣòòṣà, Yorùbá ti ń gbégbé ayé ìrọ̀rùn. The system of government that British is practiced today, wọ́n kidnap ẹ̀, wọ́n hijack ẹ̀, wọ́n tì ẹ̀ lọ́wọ́ àwọn bàbá wa ni. Ọba ló nílùú. The Yorùbá, we must say no to Fulani agenda and Nigeria agenda in our life. We want our nation kí ọjọ́ ọ̀la wa lè sinmi, káwa náà lè gbégbé ayé ìrọ̀rùn. Ìnira ìga o. A bag of rice is now ₦90,000, 90,000. Fuel now ₦760 per litre. Níbo là ń lọ? How do we survive this? The only way that we can survive this is to stand for our freedom. Stand up for our freedom. Ẹ má dá àwọn tó ń pariwo restructuring lóhùn. Ẹ má dá àwọn tó ń pariwo true federalism lóhùn. Wọ́n mọ̀ pé Nàìjíríà ti kú. Wọ́n mọ̀ pé kò sí ní tá à ń pè Nàìjíríà mọ́. Ìkà ni wọ́n. Yorùbá, ọ̀nà àbáyọ tó kù fún wa, ọ̀nà àbáyọ tí Yorùbá bá dúró lé ní, you become a billionaire. I, me too, I will become a billionaire, torí ntọ́lọ́run ọba mi deposit sí wa lára, tó deposit sórí ilẹ̀ wa, ó tó wàá jẹ, tá a máa pín, tó tó máa ṣẹ́kù. Ògo wa ní Fúlàní ń lò, ògo wa ní Fúlàní ń lò, and we must say no to them, no to them. We are ready to have our nation back. Ògo tó gbà lọ́wọ́ àwọn bàbá wa ní 1914. This is time for me and you to come out and collect the glory back for our enemy. Mo rọ̀ yín ni o. Mi ò lè wá kú. Wọ́n ní kò ní joyè ilé bàbá ẹ̀. A máa rí i pé wọ́n ń gbẹ̀tọ́ wọn lọ, kò ní kàn lọ́wọ́. Don't believe anything about the restructuring. Kò lè work. Àwọn gámọ̀ pé kò lè work.
Don't support 30 years anniversary of OPC. Ìgbèkùn ni àá ṣe wa máa kọ́ ní Olúwa ní ilẹ̀ àjòjì, àá ṣe wa máa kọ́ ní Olúwa ní ilẹ̀ àjòjì. Impossible. Let us fight for our right. We own the land. The land belong to us, not Nigeria, not Fulani, not Hausas, but they are dominate our land now. Let us stand up and say no to the agenda of evil people in our land. God bless you. Igboho Òòṣà on top. Yorùbá nation, no going back.